Kàkà kí ewé àgbọn dẹ̀, ṣe ló ń le koko sí i lórí ètò ọrọ̀ ajé ilẹ̀ wa Nàìjíríà ló mú kí ẹgbẹ́ òṣìṣẹ́ Nigeria Labour Congress (NLC) ní Ọjọ́bọ̀ kojú Ààrẹ Bọ́lá Tinubu látàrí ìnira ọrọ̀ ajé ní orílẹ̀-èdè náà, èyí tí ó sọ pé ó ń burú sí i. Ààrẹ ẹgbẹ́ NLC Joe Ajaero, tí ó sọ ìpalára ìgbésẹ̀ àtúnṣe ètò ọrọ̀ ajé Tinubu níbi ìpàdé ìpérò kan 21st Daily Trust Dialogue tó wáyé nílùú Àbújá, ó wá ṣe ìkìlọ̀ fún ààrẹ náà láti má ṣe tẹ́tí sí ìmọ̀ràn Báńkì Àgbáyé àti International Monetary Fund. Ṣùgbọ́n mínísítà fún àlàyé àti ìṣàlàyé orílẹ̀-èdè Mohammed Idris, tí ó wà níbi àpéjọ náà, ṣe àtakò Ajaero. Bẹ́ẹ̀ ó fi dá àwọn ọmọ Nàìjíríà lójú wípé láìpẹ́ wọn yóò bẹ̀rẹ̀ sí ní gbádùn àwọn àǹfààní àtúntò ètò ọrọ̀ ajé tí ààrẹ fẹ́ ṣe. Bákan náà, olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí àlàyé àti ìlànà, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ìwé ìròyìn The Punch sọ pé àwọn àtúnṣe ètò ọrọ̀ ajé tí ààrẹ ń gbé ìgbésẹ̀ rẹ̀ lọ́wọ́ yìí ní èrò láti mú ètò ọrọ̀ ajé fẹsẹ̀ múlẹ̀ ṣìnkún àti kí ó mú owó náírà padà bọ́ sí ipò iyì rẹ̀. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.